Ọlá, arákùnrin tó fún Bọ́sẹ̀ lóyún ní ọdún 5 sẹ́yìn ní ń bọ̀ yìí o. Òun àti adájọ́ ni wọ́n ń kúrò ní ilé ìwòsàn yìí lẹ́yìn tí wọ́n gba ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́ fi ṣe DNA fún Ọlá láti mọ̀ bóyá òun ni bàbá tó bí Adéwálé. Ẹ káàbọ̀ padà sórí ìtàn wa, ìtàn aládùn ní Iyì, episode 23 rèé. Báyìí ni Ọlá àti agbẹjọ́rò ṣe jáde láti ilé ìwòsàn tí wọ́n sì ń sọ̀rọ̀ lọ. Ọlá sọ fún agbẹjọ́rò wípé kódà tó bá jẹ́ ike mo lè yí ọwọ́ aago padà ní ohun tí mo ṣe fún Bọ́sẹ̀ ní ọdún 5 sẹ́yìn, mi ò ní dán wò, nítorí nǹkan ẹyọ kan ṣoṣo tí ń bà mí nínú jẹ́ ní gbogbo ìgbà tí ń bá rántí òun ni ohun tí à ń sọ yìí. Bí wọ́n ṣe rìn síwájú díẹ̀, Ọlá sọ fún agbẹjọ́rò wípé ẹ dákun, mo fẹ́ kí ẹ ṣe oore kan fún mi. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí agbẹjọ́rò wípé ẹ jọ̀ọ́, ẹ sì wá mú mi dé ọgbà ọlọ́pàá tí wọ́n ti ti Bọ́sẹ̀ sí ẹ̀yìn káńtà, kí n tiẹ̀ rí kí n bẹ̀ẹ́ kó ṣàdúrà fún mi. Torí àtìgbà tí mo ti ṣe ìyàwó tíyàwó mi ò ti bímọ, mo ti ń wò wípé àbí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ni. Ó lè má wàá jẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ dákun, ẹ jẹ́ kí n rí i. Ṣe bí mò ń padà sí ìlú Ìbàdàn báyìí, Ọlọ́run nìkan ló máa ní kí n dọ̀hún láyọ̀. Tó bá wá jẹ́ wípé mi ò ní padà dé ìlú Ìbàdàn, ẹ jẹ́ kí n tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọmọ yìí o, torí gbogbo wa la mọjọ́ tá a wáyé, ṣùgbọ́n kò sí ẹni tó mọjọ́ tí yóò padà. Agbẹjọ́rò ní àà, ẹ máa dé Ìbàdàn láyọ̀ àtàlàáfíà, ẹ má ro nǹkan burúkú. Ọlá ní mo ti gbọ́, ẹ dákun, ẹ mú mi dé ọgbà ọlọ́pàá náà. Agbẹjọ́rò yìí sọ wípé ah, ó sì lo ohun tí mo fẹ́ ṣe, ṣùgbọ́n kò burú. Báyìí ni wọ́n ṣe pe ọ̀kadà kan, ó gbé àwọn méjèèjì, wọ́n sì mú orí lé ọgbà ọlọ́pàá. Nígbà tí wọ́n dé ọgbà ọlọ́pàá, agbẹjọ́rò lórí àwọn ọlọ́pàá méjì, ó kí wọn, ó ṣàlàyé fún wọn wípé arákùnrin tí ẹ̀ ń wò yìí ni ọkùnrin náà tó fún Bọ́sẹ̀ tí ẹ ti mọ́ ẹ̀yìn káńtà lóyún ní ọdún 5 sẹ́yìn. Arákùnrin náà sì ní òun ṣetán láti ṣe àtúnṣe níwọ̀nba díẹ̀ tí Ọlọ́run bá gbà òun láyè láti ṣe. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti ju ọ̀bẹ sílẹ̀, ọ̀bẹ ti ṣe ohun tí yóò ṣe, ṣùgbọ́n òun ṣì wà láyé, Bọ́sẹ̀ náà ṣì wà láyé, òun fẹ́ wá tọrọ àforíjì. Ọlọ́pàá yẹn sọ fún wípé ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n bá DPO sọ̀rọ̀. Lẹ́yìn tí wọ́n bá DPO sọ̀rọ̀ tán, ọlọ́pàá yìí padà wá, ó pe agbẹjọ́rò yìí àti Ọlá kí wọ́n jókòó sí yàrá tí àwọn èèyàn máa ń jókòó sí tí wọ́n bá fẹ́ rí àwọn èèyàn wọn tí wọ́n tì mọ́lé. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tí Ọlá àti agbẹjọ́rò ti jókòó, agbẹjọ́rò ta kété díẹ̀ nínú yàrá tí wọ́n ti ń dúró yìí, ó fi Ọlá sí àárín méjì níbi tí yóò ti rí Bọ́sẹ̀ tí wọ́n lọ mú wá. Ní kété tí wọ́n mú Bọ́sẹ̀ wọ yàrá yìí, ó jọ wípé wọn ò sọ fún ẹni tí ń bọ̀ wá rí. Torí Ọlá báyìí, ojú rẹ̀ ràn ká o, orí rẹ̀ ṣe pìpì, ó yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní ọlọ́pàá, ẹ dá mi padà síbi tí ẹ ti mú mi. Ọkùnrin tó jókòó yẹ lẹ́ni tí èmi ń rí, mi ò fẹ́ rí i. Bó ṣe yí padà pẹ̀lú ìbínú yìí, ọlọ́pàá yìí sọ fún wípé dákun, jẹ́ kó bá ẹ sọ̀rọ̀, ṣáà jẹ́ òun sọ ọbẹ̀ kan kú bẹ́ẹ̀, ó sì ní tó 20 ìṣẹ́jú láti fi bá a sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ọlọ́pàá yìí sọ pẹ̀lú ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ Bọ́sẹ̀, ó lọ bá Ọlá níbi tó jókòó sí, ó jókòó síwájú rẹ̀ pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìbànújẹ́ hàn nínú ojú rẹ̀, ẹ̀mí rẹ̀ ń ṣe pìpìpì. Ó wò ó níwò pé bíi pé kí n gé arákùnrin jẹ látòrí délẹ̀, kí n sì máa tú ẹran ara rẹ̀ sílẹ̀. Ní wíwò tí ń wo Ọlá rèé. Ọlá mú ọwọ́ rẹ̀ méjèèjì, ó kún fún ẹ̀bẹ̀, ó ní dákun, mo mọ̀ wípé kò sí ohun tí mo lè sọ tó lè jẹ́ kí inú rẹ ó dùn lásìkò tá a wà yìí, ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ fi dá ọ lójú ni wípé gbogbo ohun tí n bá lè ṣe fún àtúnṣe, gbogbo ohun tí n bá lè ṣe níkápá mi láti ran ẹjọ́ tí ń bẹ ńlẹ̀ yìí lọ́wọ́, màá ṣe é. Bóyá ìyẹn á tiẹ̀ jẹ́ kí inú rẹ ó dùn díẹ̀. Gbogbo ipá tí n bá lè sà láti gba Adéwálé padà fún ọ, kì í ṣe fún èmi o, torí ìwọ ló jìyà lórí rẹ̀, láti inú oyún ni mo ti kọ̀ sí ẹ lọ́wọ́ lóòótọ́, màá ṣe bóyá eléyà á mú ayọ̀ padà sínú rẹ̀. Bọ́sẹ̀ gbójú sókè, ó wo Ọlá, ó ní mo ti lérò wípé ó di ọ̀run ọjọ́ ìdájọ́ kí èmi rẹ̀ ó tó ríra. Ohun tó ṣe fún mi, gbogbo ìrìn àjò mi tó wọ́, ìwọ Ló wọ́ ìrìn àjò ayé mi ní àárọ̀ ayé mi tí mo jẹ́ ọmọ ọdún 18. Láti ìgbà tí mo ti wà nílé ẹ̀kọ́ girama, mi ì jẹ́ kọ́kùnrin kankan ó fọwọ́ kàn mi. Ó sì wọnú ayé mi, ó fi ìkorò síbẹ̀. Ohun tó o fi nù mí, tó o fi kọ́ mi láti máa jẹ, mi ì mọ ọkùnrin kankan látìgbà tí mo ti mọ̀ ẹ́, àtìgbà tí mo lóyún tí mo fi bímọ. Ìyà tó o fi jẹ mí ló jẹ́ kí n pinnu láti lọ ìlú ọba pé màá sì lówó lọ́wọ́, tí n bá padà dé màá wá ọmọ mi rí, ó sì tọ́jú rẹ̀. N mọ̀ pé ibi tí yóò já sí rèé. Ṣebí tó bá jẹ́ pé o jẹ́wọ́ fún ìyá rẹ lọ́jọ́ kìíní àná wípé ìwọ ló lóyún, ìyá rẹ ó gbọ́mọ lọ́wọ́ mi, èmi náà sì ti lọ iléèwé, màá kàwé, ìwọ náà sì kàwé. Ṣùgbọ́n torí pé o fẹ́ fẹ́ni tó kàwé, èmi ò léèyàn, mi ì lẹ́bí, mi ì lẹ́rìí gangan, o sì fìyà jẹ mí, o tún parọ́ mọ́ mi, o dàgbésí ayé mi rú. Wàhálà tó kó bá mi náà ló jẹ́ kí n lọ sí Italy pẹ̀lú èrò pé ó soríire bọ̀, ó mọ̀ pé orí ibú ni màá ṣe bọ̀. Báyìí ni Bọ́sẹ̀ ṣe bú sígbe tó ń sunkún. Àsìkò tí Bọ́sẹ̀ ń sunkún yìí, omi jáde lójú Ọlá. Ó lọ orí ìdọ̀bálẹ̀, ó nà gbalaja, ó ní, dákun, mo fi Ọlọ́run bẹ̀ ọ́, dáríjì mí. Ọlá tún sọ̀rọ̀, ó ní kò sóhun tí mo lè sọ mọ́, ṣáà dáríjì mí. Bọ́sẹ̀ wo ojú àwọn tí ń bẹ ń bẹ̀, ó dìde pẹ̀lú ìbínú, ó lọ bá ọlọ́pàá, ó ní, ẹ dá mi padà síbi tí mo ti ń bọ̀, mi ò fẹ́ rí ọkùnrin yìí mọ́sẹ̀, mi ì fẹ́ bá sọ nǹkan kan mọ́. Ọlọ́pàá yìí sọ fún yín pé dákun, dákun, fiyèdénú. Bọ́sẹ̀ sọ fún ọlọ́pàá yìí pé ẹ jẹ́ kí n máa lọ padà sí ibi tẹ́ ẹ ti mú mi. Ohun kan tó lè ṣe kó tó lè gba àdúrà lẹ́nu mi bó ṣe wà yìí, òun ni kí n rí Adéwálé mi padà. Ṣé bí òun ti fẹ́ ìyàwó lóòótọ́, wọn ní ò tí ì bímọ, ṣùgbọ́n ó sì lè bímọ. Èmi ń kọ́, ilé ọmọ ti bàjẹ́ látàrí wàhálà àti ìkorò tó fi sínú ayé mi níbẹ̀rẹ̀ ayé mi. Ọlọ́pàá yìí mú mi padà sínú ẹ̀wọ̀n tẹ́ ẹ ti mú mi wá. Ọlọ́pàá yìí ní kó ṣe sùúrù, ó ní rárá. Báyìí ni wọ́n ṣe mú Bọ́sẹ̀ padà. Bí wọ́n ṣe mú Bọ́sẹ̀ kúrò nínú yàrá yìí, Ọlá káwọ́ lérí, ó sunkún kíkorò. Ah! Ǹbá mọ̀, ǹbá má ṣe ní ọ̀rọ̀ tí Ọlá sọ. Agbẹjọ́rò súnmọ́ Ọlá, ó fọwọ́ sí i léjìká, ó ní, ah, ó ga, ó ga, ó ga, èmi gan fẹ́ lè máa bá yín sunkún, ṣùgbọ́n ṣá o, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ̀bẹ sílẹ̀, ṣùgbọ́n ọ̀bẹ ti ṣe ohun tí yóò ṣe. Àtúnṣe tó o bá mọ̀ pé ó wà níkápá rẹ láti ṣe ni kó o mójútó báyìí o, nítorí bí mo ṣe rí ọmọ Bọ́sẹ̀ yìí, ìkorò tí ń bẹ nínú rẹ̀, kódà tó bá ṣàdúrà fún ọ gan, èpè làdúrà òun yóò bọ̀ sí, torí kò sí ayọ̀ nínú ọkàn rẹ̀. Gbogbo ohun tó o bá lè ṣe láti mú ayọ̀ padà sínú ọkàn rẹ̀, àsìkò tó bá wá ṣàdúrà fún un, lásìkò táyọ̀ bá ti wà nínú ọkàn rẹ̀, làdúrà òun lè jádùrà o. Ṣùgbọ́n bó o bá ní kó ṣàdúrà fún ọ lọ́wọ́ bá, èpè ni yóò mọ̀ jẹ́ o. Ah! Ọlá ní, ah, ó dáa. Ó kí àwọn ọlọ́pàá. Báyìí ni agbẹjọ́rò ṣe sin Ọlá lọ sí ibùdókọ̀ láti wọ ọkọ̀ padà sí ìlú Ìbàdàn. Bí wọ́n ṣe ń lọ náà ni Ọlá ń sun ẹkún, ẹkún gidigidi ni arákùnrin yìí ń sun. Ńgbò tó wọ mọ́tò tí ń lọ ìlú Ìbàdàn bákan náà, ń sunkún láì tiẹ̀ wò pé àwọn kan ń wò òun nínú ọkọ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọ̀sẹ̀ 6 pé o. Agbẹjọ́rò pé Ọlá wípé Ọlá ni wọ́n ní kí a wá gba èsì DNA. Kò jọ wípé Ọlá sùn mọ́jú ní ọjọ́ náà. Ilé ọjọ́ kejì ti mọ́, ó ti dé ìlú Èkó. Òun àti agbẹjọ́rò ti pàdé ní àárọ̀ kùtù ní ilé ìwòsàn yìí. Bí wọ́n ṣe ń débẹ̀, tẹ̀ríntẹ̀rín tayọ̀tayọ̀ ni Ọlá fi lọ sí ọ́fíìsì dókítà. Wọ́n fún un ní èsì DNA náà. Nígbà tí Ọlá rí èsì yìí, ojú rẹ̀ ṣe bàlà bùlù bàlà bùlù bàlà. Ó dá èsì yìí padà fún dókítà wípé ẹ dákun, ẹ bá mi wo orúkọ tí ń bẹ lórí rẹ̀. Wọ́n ní Ọlá náà ní bẹ lórí rẹ̀. Ló bá ní, what? Kí leléyìí? Dókítà, eléyìí ò lè jẹ́ èsì tí àyẹ̀wò tẹ́ ẹ ṣe fún mi. Dókítà ní ẹ̀yin lẹ ní, ṣe bóun náà lẹ wá gbà lónìí. Báyìí ni Ọlá ṣe fò dìde. Ó ní irọ́ lẹ pasẹ́, èsì tó wà lọ́wọ́ mi sọ wípé èmi kọ́ ni bàbá Adéwálé. Àní irọ́ lẹ pa, àmúlùmálà wà ní ilé ìwòsàn yín yìí. Mo ti gbọ́ náà wípé mẹ́ta Nínú àyẹ̀wò DNA tí Mr. Oseni ṣe, wọ́n ní gbogbo ẹ̀ ló lóun ní bàbá Adéwálé. Èmi tí mo wá jẹ́ bàbá Adéwálé, mo lè fi ọwọ́ mi sọ̀yà, nítorí nígbà tí mo súnmọ́ ọmọ Bọ́sẹ̀ yìí, ọmọ kékeré ni, kò sì dá nǹkan kan mọ̀. Mo sì mọ̀ bẹ́ẹ̀ bó ṣe wíwù náà gan náà ni mí ni bàbá Adéwálé. Ẹ wá ní kì í ṣe mi ni bàbá Adéwálé. Inú bí Ọlá, ó sáré pẹ̀lú ìwé tí ń bẹ lọ́wọ́ rẹ̀ méré lọ sí ibi tí à ń pè ní lab tí wọ́n ti ń ṣe àyẹ̀wò gangan nínú ilé ìwòsàn ńlá yìí. Bó ṣe ń sá lọ náà ní sọ pé tí n bá dé lab, gbogbo ohun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni màá fọ́ pátá. Ẹ ti ń ṣe nǹkan burúkú yìí ti pẹ́, òní ilẹ̀ fi ṣàṣemọ́. Nígbà tí dókítà àti agbẹjọ́rò gbọ́ gbólóhùn yìí lẹ́nu ẹ̀, wọ́n mú eré tẹ̀lé. Ó di lẹ́ lẹ́ lẹ́, bẹ́ẹ̀ ní fi gbogbo agbára rẹ̀ sáré. Wọ́n lé e mú, wọ́n hàn mú. Ó ní, "Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ ká da gbogbo ẹ̀rú lónìí, ẹ jẹ́ ká fọ́pọ̀, ẹ fẹ́ bà tèmi jẹ́." Bí wọ́n ṣe ń sọ eléyìí náà ni wọ́n dì í mú. Dókítà sọ fún yín pé, "Mr. Ọlá, ṣe sùúrù, kò le tó yìí, kò le tó yìí. Bó bá kàràǹgídá, á sọ fún àwọn tí ń ṣiṣẹ́ ní lab kí wọ́n tún àyẹ̀wò yìí wò, kí wọ́n tún tọ̀ lẹ́sẹẹsẹ. Tó bá já sí wí ó kàràǹgídá, a ó ní kẹ́ ẹ tún méjì míì lẹ̀, a ó tún àyẹ̀wò míì ṣe." Gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí ni receptionist tó jókòó ń wò ó pé kí ló ṣẹlẹ̀. Ṣé bí bó ṣe rí Ọlá tí ń sáré bọ̀ náà lẹ́rù tí ń bà pé ẹ ṣé kìí ṣọ̀dọ̀ mi ní sáré bọ̀, kó tó di pé àwọn dókítà àti agbẹjọ́rò hàn mú nítòsí ibi tí receptionist jókòó sí. Dókítà tẹ̀síwájú, ó ní, tí èsì bá tún wá jẹ́ ohun tí ń bẹ nínú ìwé yìí, á jẹ́ wípé ẹ̀yin kọ́ ni bàbá Adéwálé, kó tó já. Gbogbo bí dókítà ṣe ń sọ̀rọ̀ yìí náà ní orí Mr. Ọlá ń ṣe gbì gbì. Ó ní, "Dókítà, ọ̀rọ̀ tẹ̀ ń sọ yóò bá mi létí mu. Àmúlùmálà ti wà nínú ẹ̀sẹ̀, kò sí ohun tó fẹ́ bá mi sọ." Dókítà ní, "Ẹ ní sùúrù, òun bọ̀." Ó gba èsì DNA náà, ó sì mórí lé lab wọn. Ńgbà tó débẹ̀, ó rí àwọn tí ń ṣiṣẹ́ nínú lab yìí. Ó pe ọ̀gá wọn, ní kíní kan máa ń ṣẹlẹ̀. Ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ náà fún wọn. Ó ya àwọn tí ń ṣiṣẹ́ ní lab yìí lẹ́nu wípé táwọn tí ń ṣe iṣẹ́ ní ilé ìwòsàn yìí o, àwọn ò gbọ́ orúkọ báyìí rí, kò sì sí customer kan tó sọ orúkọ báyìí rí. Ilé ìwòsàn wọn yìí sì ti wà, ó kéré kò kéré sí, ó ti lé ní ọdún 18. Pé eléyìí yà wọ́n lẹ́nu. Dókítà ní kò sẹ́ni tó kọjá àṣìṣe. Èsì ìdánwò yìí náà wà lọ́wọ́ yín, ìkọlẹ̀ fún wa yìí. Wọ́n ní ìkẹta tó kù ńkọ́? Àwọn lab attendant sọ yìí pé àwọn ti fi ránṣẹ́ sí kóòtù, mail kóòtù, gẹ́gẹ́ bí wọ́n ṣe béèrè fún un. Wọ́n ní àdàkẹ́ ẹ lọ bá wa pa mail yẹn rẹ́ tó bá jẹ́ wípé wọn ò tí ì rí i. Lẹ́sẹ̀kẹsẹ̀, ìkan nínú àwọn tí ń ṣe nínú lab sáré lọ mú mail wọn parẹ́. Bóyá wọ́n ti rí, bí àwọn ò tí ì rí, wọ́n ṣàparẹ́. Lẹ́yìn náà, àwọn tí ń ṣe nínú lab yìí sọ fún dókítà wípé ẹ má ṣèyọnu, a ó tutọ̀ lẹ́sẹẹsẹ láti ibi tí a ti ṣe síbi tí wọ́n ti kọ́ nínú kọ̀ǹpútà. Tá a bá ṣe é, tó bá sì jẹ́ bẹ́ẹ̀, bóyá ká gba sample wọn lẹ̀ ní báyìí, ká tún tún ṣe, wọ́n á tún padà wá níbi ọ̀sẹ̀ mélòó. Orí Ọlá gbóná lẹ́yìn tí dókítà padà wá bá a tó sọ̀rọ̀ yìí fún un. Ọlá ní, "Dókítà, èmi ò ní tún nǹkan kan ṣe lọ́dọ̀ yín. Mo máa wá ilé ìwòsàn míì fún ara mi tí wọ́n ń ṣe DNA, máa lọ ṣe fún ara mi." Dókítà ní kẹ́ ẹ tó ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe tiwa ná, ẹ jẹ́ kí ó di ọ̀la ìpadà wá, wọ́n fẹ́ tún èsì yìí tọ̀. Lẹ́yìn náà, ẹ gbìyànjú kẹ́ ẹ fún wa ní sample yín lẹ́ẹ̀kan sí i kó tó di pé ẹ lọ ṣe ń bò míì. Tá a bá wá ṣe tiwa, ohun tẹ́ bá wá gbọ́, ẹ lè wá lọ ṣe ń bò míì. Agbẹjọ́rò ṣáà rí wípé òun bá Ọlá sọ̀rọ̀ kó ṣe sùúrù, ṣe sùúrù. Ẹ̀ ohun tí ẹ bá fẹ́ sọ mo ní mo ń níyanjú, òun ni mo ń lójútùú. Àwọn ọ̀rọ̀ tútù yìí ni agbẹjọ́rò sọ fún Ọlá. Wọ́n ní kò burú, ó bọ̀ dókítà lọ́wọ́. Báyìí ni òun àti agbẹjọ́rò ṣe lọ. Wọ́n múra àti wá ní ọjọ́ kejì láti wá gbọ́ ohun tí ilé ìwòsàn yìí ó tún sọ. Kí ni ó ṣẹlẹ̀ nígbà tí Ọlá àti agbẹjọ́rò padà dé ilé ìwòsàn ní ọjọ́ kejì? Ẹ tẹ̀síwájú sí iyì episode 24 yóò lẹ́tìkẹ́. Ó yá o, ẹ̀yin olólùfẹ́ wa, ó yẹ ẹ bá wa dá comment bolẹ̀, ẹ bá wa máa like, ẹ bá wa máa share, ẹ subscribe sí abala ìtẹ́yìn ọba ẹ tí subscribe sí o. A nílò àtìlẹ́yìn yín o. Ẹ dákun, ẹ bá wa máa comment, kẹ́ máa subscribe. Ẹ ṣé o. Lágbára Ọlọ́run, ẹ̀ ní rí wàhálà lórí àwọn ọmọ yín, lórí iṣẹ́ yín, ẹ̀ ní rí dààmú. Gbogbo àdáwọ́lé àdákọ̀lé yín ó mọ yọrí sí rere, ẹ̀ ní sàṣetì. Ẹ má dáwọ́ dúró àti máa tì wá lẹ́yìn o. Like, share, comment, follow. Ẹ ṣé, ọ̀rọ̀ yín ò ní dojúrú.